Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Do solemnly swear that I shall uphold, preserve, protect, and defend the Constitution of the Union at all times, render honest, impartial, and efficient services to the Union, serve as an effective link between the Union and its members, obey all lawful instructions in the discharge of union functions, put the interests of the union and its members above personal interests in the conduct of union affairs, render a true account of my stewardship to the members of the union, and when the occasion arises, and abide by majority decision and respect the rights of the minority. I will work for the growth of the union in strength and freedom. I further swear and affirm that I shall faithfully discharge my duties as to the best of my ability. So help me God.
My president! My president!
Wòbí.
Ọmọ ọ̀dọ̀ kàrẹ́rẹ́. Ọmọ ọmọ bá síwájú of Lagos Ayédáadé. Àyìndé Mùsílì. Gàjí jẹ́nẹ́rà oníkìkì yẹ. Ó dà. Ó kó àdúrótì Ìyábọ̀ Òjó mi máa ń dúpẹ́.
Láti ìlú yẹn, lọ́gàá ṣe jẹ́ mi pé ọmọ ẹ náà ni.
Gbogbo ṣòdì parapọ̀ Ìyábọ̀ dé mi máa ń dúpẹ́. Gbogbo Lagos State Ìyábọ̀ dé mi máa ń dúpẹ́. Mùsùlùmí mi, Mùsùlùmí. Àìlè ọkọ̀ lọ́lọ́ mi Àìṣà Mùsùlùmí. Àìṣà ọmọ ọdún ṣàbọ̀lá ọ̀gọ́ ní Ìjẹ̀bú Òde. Ọmọ ọdún ṣàbọ̀lá ọ̀gọ́ ní Ìjẹ̀bú Òde. Ọ̀nà Àìṣà, Àìṣà. Ọ̀nà Àìṣà, ọ̀nà Àìṣà. Ayáta ìdè ní Mùsùlùmí láyé àdé. Ayé ìdè ní Mùsùlùmí láyé Ọlá ọ̀gá yìí. Àìṣà, Àìṣà. Ṣàpọ̀lá ọ̀gá yìí. Àìṣà. Ṣàpọ̀lá ọ̀gá yìí. Àìṣà. Àìṣà, Ṣàpọ̀lá ọ̀gá yìí. Àìṣà. Àìṣà. Ọmọ bá níjẹ̀ òwúrọ̀ Àìṣà. Ìdí mọ̀tẹ́ni jẹ́ òwúrọ̀ Àìṣà. Ìdí mọ̀tẹ́ni jẹ́ òwúrọ̀. Ojú Ṣàpọ̀lá ọ̀gá yìí. Àìṣà. Ayáta ìdè mi mú sí ìlú. Àìṣà. Ọmọ nìyẹn ayé. Ọmọ nìyẹn ayé. Ọmọ nìyẹn ayé. Ọmọ àwùjálẹ̀ tó ní ìgbà. Ọmọ àwùjálẹ̀ ọba níjẹ̀bú òde. Ọmọ mi ní Ṣàpọ̀lá ọ̀gá yìí. Ṣàpọ̀lá ọ̀gá yìí. Àìṣà èkó mi kò sí ìgbà. Kò sí káfẹ́nu ẹ̀ wúlò. Ọmọ àwùjálẹ̀ tó ní ìgbà. Ọmọ bá níjẹ̀bú òde. Ayáta ìdè ní Mùsùlùmí. Ayé ìgbà. Ó bá délé, báńkì pápẹ́ ìyá àbàlọ̀. Níbo ni ọmọ náà mi ní? Ó bá mi kí ìyá pátápátá. Nọ́mbà wán. Wọ̀n nínú tún kó bá bá mi kí. Bàbá bá mi kì í ẹni lọ́bí mi. Ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ̀ bá mi lọ́jú. Ayé ìdàgbé mi ọ̀hìn. Àìṣà, Àìṣà. Ṣàpọ̀lá ọ̀gá yìí. Ọmọ ní Fádébò lóye àdé orí ọ̀. Àìṣà. Ọmọ ní Fádébò lóye. Ọmọ ní Fádébò lóye. Aya Musiliu Ayédàdé. Aya Musiliu Ayédàdé. Olórí national ní Lagos State, Àyìndé mi Musiliu. Obìnrin tó ń sọ òṣèlú. Ẹ̀ka ìdè Musiliu Ayédàdé. Olú ọmọ wa pẹ́. Ìgbà tí mo kọrin náà, kí ni mo wí? Mo la rí ẹ̀fún wọn araba mi. Ìgbà yẹn làwọn tó sùn. Ni wọ́n jí kalẹ̀ ọba nígbò ó ṣe òwe ẹsẹ̀ kan ṣorí pípé. Kò ìfọ́nà ló ṣe bí o. MC Musiliu. MC Musiliu. Kò sọ́ba ló ṣe bí olú ọmọ sábà ní. Ẹ wá wọ àdúrà mi. Mùsùlùmí wà ní o. Ọmọ bá sọ̀rọ̀ jẹ̀bi. Bàbá wà ní wọ́n ọmọ ọlọ́mọ ọmọ ṣòdì. Olú ọmọ sábà fẹ́. Ọmọ ọlọ́mọ ọmọ ṣòdì yọ. MC Musiliu. MC Musiliu. Gbádùn wà lórí lóṣòdì. Olú ọmọ sábà fẹ́. Gbádùn wà lórí lóṣòdì. Ó ti gbádùn wà lórí. Gbádùn wà lórí lóṣòdì.
Ọmọ Fáṣíwájú. Àyìndé, ìwọ lọmọ bàbá o. Máyégún jẹ́nẹ́rà gbogbo lé. Àyìndé gbogbo lé kí ẹ o. Àyìndé, Musiliu gbogbo lé kí ẹ o. Èmi náà kí ẹ. Àìṣà, èmi náà kí ẹ o. Èmi náà kí ẹ o. Gbogbo ní Lagos, gbogbo lé kí ẹ. Gbogbo tí Lagos, gbogbo lé kí ẹ o. Látọ̀rí ìṣúná bàbá ìwé Director General Musiliu gbogbo lé kí ẹ o. Ọmọ bàbá o. Àyìndé Musiliu, olú ọmọ Ṣálábí. Àyìndé Musiliu o. MC Musiliu mi. MC Musiliu. Gbadéwọ̀lú mi lóṣòdì, olú ọmọ Ṣálábí. Gbadéwọ̀lú mi lóṣòdì. Musiliu Àyìndé o. Ayé mi pa àpọ̀ tó ẹ̀yà. Èèyàn ní pa àpọ̀ tó ẹ̀yà. Musiliu Àyìndé. Ayé mi pa àpọ̀ tó ẹ̀yà. Ọmọ tí wọ́n bí fọ́tò bí o. Èṣù ní pa àpọ̀ tó ẹ̀yà. Ṣé ìlú ṣe àìlè? Ó ṣe kí ní ẹ̀ fún mi. Bábì, ó ṣe kí ní ẹ̀ fún mi. Ó ṣe kí ní ẹ̀ fún mi.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.